Kejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìrí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ẹ jẹ́ kí a máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà làwà tí a tún ti ń kàn sí yín. A ti sọ fún yín nípa People's Opinion wípé ó máa wáyé tó bá di lálẹ́ yìí. Kò dẹ̀ sí nǹkan tó fa People's Opinion náà tó kọjá wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tá a ti ṣe lénìí, in fact eléyìí tó jẹ́ pé kò kí ń ṣe èní gan, tó jẹ́ pé bóyá a ti ṣe lánàá àbíjẹta, àwọn èèyàn ṣì ń dá sí i tí wọ́n sì ń fi voice note tí wọ́n ránṣẹ́ sórí ẹ̀, látàrí pé ọ̀rọ̀ tí àwa ti sọ àti nǹkan táwọn náà ti rí sí, gbogbo ẹ̀ la máa ń dà papọ̀ tó di odidi nínú ọ̀rọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a kì í kó yán wọn kéré láti jẹ́ pé tí wọ́n bá ti send the voice note, a gbọ́dọ̀ tètè gbìyànjú láti bá wọn gbé sí orí atẹ́gùn. N tó fa sábàbí People's Opinion tó fi ń wáyé, the same thing tó wá fa nǹkan tó fi ń wáyé láti ẹjọ́ yìí, bẹ́ẹ̀ náà la tó ṣe máa ṣe lálẹ́ yìí. Ẹ gbórí yín sókè ẹ̀yin inú ọ̀nà kájúmọ̀, gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, ẹ jẹ́ kí ọba ògo kó wọlé wá lọ́wọ́ kan. Akínyín lọ́tún, akínyín lósì. Tó kó tó di pé bóyá a máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí a kọ́kọ́ tara ṣàṣà ká kọjá lọ sí iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún yín pé wọ́n wà ní Houston, Texas, lamẹ́ríkà. Iléeṣẹ́ Renix, àwọn la sọ fún yín pé gbogbo àwọn nǹkan tó bá jẹ mọ́ ìlera, ìlera lògùn ọ̀rọ̀, health is wealth, health is wealth, ìlera lògùn ọ̀rọ̀ náà fi ní ká tọ́jú ara wa. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá ṣàkíyèsí pé bóyá nǹkan kan wà nínú àgọ́ ara yín tó ń yọ yín lẹ́nu, àbí nǹkan kan wà tó jẹ́ pé ó ń ṣe yín tẹ́ ẹ̀ dẹ̀ rí pé kò tẹ́ yín lọ́rùn nínú body system yín, ẹ gbìyànjú kẹ́ lọ́ máa ra gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe Renix Reshape tí wọ́n wà ní Houston, Texas, lamẹ́ríkà. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pa máa tẹ̀síwájú.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got 540X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein.
Nínú àgọ́ ara tó fi mọ́ ọkàn, vanilla collagen tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix, kẹ́yìn náà gbìyànjú kẹ́ ẹ pè wọ́n. Tẹ́ bá ti pè wọ́n, ẹ ṣàlàyé fún wọn irú nǹkan tí ó bá ń ṣe yín. Ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín ní oògùn tẹ́ máa lò sí. Wọ́n máa bá yín DHL ẹ̀ ní olówó kan. Nọ́mbà àwọn lélẹ́yìí: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ẹ jẹ́ kí á tẹ̀síwájú, ká lọ máa mú àwọn voice náà wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, kí a bẹ̀rẹ̀ sí ní gbọ́ nǹkan tí àwọn èèyàn fi ránṣẹ́ sí wa. Ẹ ṣeun.
Alhaji Hamzat Quadri, ẹ káalẹ́ sáà, mọ́ kí yín a kú iṣẹ́ ìní jẹ̀kú àfọmọ ènìyàn ṣe ẹ̀yìn àti ayé bọ́bọ̀ nínú stúdíò ń bẹ̀. Ẹ̀dẹ̀kú ọláìní àṣẹ ọ̀pọ̀ rẹ̀ lórí ilẹ̀ alàyè. Ẹ rọra sàn. Mo kí brọ́dà mi Mr. Abdullahi àti ìlú Amẹ́ríkà ń bẹ̀ ọ́. Báwo lára yín? Ṣàrà balẹ̀. Mo rí i pé ẹ dá sí program ní ọwọ́ alẹ́. Àjíǹde ara máa jẹ́ o. Ẹ ṣeun sá. Lọ́wọ́ tó ń bọ̀ fún ẹ ní okun àti agbára. Wùnmí, Wùnmí Alómilámù tó ń pín omi kiri etí títì. Lucifer, Lucifer ní gbogbo ìdílé yín. Lucifer. Wùnmí, wá jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún ẹ. Yorùbá ní ìjímèrè ṣọ́gígùn kó má bàa gungi aládìí. Ìjímèrè ẹ kó ṣọ́ ìgígùn kó má bàa lọ gungi aládìí. Sórí tí wọ́n bá ní pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀. Máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀. Ìyá tó bí ẹ kò bí ẹ rí o. Bàbá tó dẹ̀ bí ẹ kẹ̀dẹ̀ ní bàbá gbogbo ayé ni. Mò ń sọ̀rọ̀ kan fún ẹ, Wùnmí. Ìyá tó bí ẹ fi ẹ́ lẹ̀ sínú ìṣòro, ó gbàlù Amẹ́ríkà lọ. Wọ́n mú pásítọ̀tì wọn lọ gbà físà fún un. Wọ́n sanwó tíkẹ́ẹ̀tì ẹ̀, ó fi ìwọ ọmọ tó bí ó fi ẹ́ lẹ̀ kalẹ̀ sí Nàìjíríà. Ò ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Kò sẹ́ni tó jọ ẹ́ lójú. Ó ṣetán àti parun. A kàn ń wú ẹ níran. Ó gbójú ogbóyà, ó mú ọ̀bẹ dágà, ó ti bọ Mohbad lọ́rùn, ó ti bọ lẹ́gbẹ̀ẹ́, ó pa á. Ò nítorí pé Mohbad pe ọmọ ẹ, ọmọ tó bí, ó pè lọ́mọ àlè. Ṣé kò wá ń ṣe ọmọ àlè? Wùnmí, ṣé ọmọ tó bí, ṣé kò ń ṣe ọmọ àlè? Oyún pósù 3 lọ, ó wá tì í mọ́ Mohbad lọ́rùn. Ká Tẹ̀wá nípa ọmọdé ni Mohbad, kò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ṣebí Mohbad ọ̀hún gan ló tún padà pè ẹ́, ló sọ fún ẹ pé oṣù kélòó lùdọ́dọ̀ ọ̀hún nísìnyí tó fi ní pé olóyún. Ẹ̀mélòó ni mo bẹ́ẹ̀ sùn gangan? Ó rí béèrè tí ọmọ ẹ ń béèrè lọ́wọ́ ẹ̀, ìbéèrè tí Mohbad ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Wùnmí olómilámù tó ń pín omi kiri fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, bó ṣe ń pín fọ́ba ló ń pín fún júyè, bó ṣe ń pín fún kúkúrú ló ń pín fún gíga, bó ṣe ń pín fún wèrè ló ń pín fún dìgbòlugi. Tí ìjì mẹ́rẹ̀ ọba ṣọ́ gígùn wá gungi aládìí, má jẹ́ ń parọ́ fún ẹ. Padà lọ kó o lọ béèrè lọ́wọ́ ìyá tó bí ẹ. Nítorí tó o bá ṣọ́ orí ẹ níbi tọ́rọ̀ gbédè yìí, o ò ní kú, ò ní rùn bọ̀, tó ò ní jẹ́yàn mọ́ lórí òkè yìí pẹ́. O ò ní kú, o ò ní rùn. Wùnmí alómilámù tó ń pín omi kiri, oléyàn ò jọ ẹ lójú. Sórí ibi tó gbé bàdé yẹn, ibẹ̀ ni wàá fi ṣe mọ. Ìwọ gbójúgbóyà, ó tún lọ padà jáde, ó gba sàhálà lọ. Kó bàjẹ́ fún ẹ pẹ̀lú àwọn tó ń ní sàhárà yẹn àti ìwọ tó ń gbẹnu ẹ lọ sí Sahara Report, tó lọ ṣẹnu ẹ níṣekúṣe pẹ̀lú àwọn tó ń ní Sahara yẹn, kó jọ bàjẹ́ fún gbogbo yín. Tí wọ́n bá tó bẹ́ẹ̀, ó ṣe gba pọ́ǹṣì lọ, kó wá rò bóyá o máa lọ tó máa bọ̀. Tí o bá ń ṣe pé pọ́ǹṣì ẹ ní pọ́ǹṣì ń bẹ̀ẹ́ gangan, wọ́n ti máa arrest ẹ. Ọmọ àlè, apanijayé, Lucifer, ọmọ òpònú ayérádà. À ń kí àṣà, ó ṣe ń sọ pé òmẹ́ni tó kú, ó ṣẹnu wọ́ṣọwọ́ṣọ. Ìwọ ń lọ sọ wípé sísin tí bàbá Mohbad tètè lọ sin Mohbad ló jẹ́ kó má rí result autopsy mú jáde wá fún wa. Ó sì máa ṣánkù ni, ó sì máa ṣánkù ni. Wùnmí, ó ní kú síbi táṣọ ẹgbẹ́ wa. Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́ wípé ìyá tó bí ẹ kò ní jèrè ẹ, dípò wípé ìwọ gangan wàá jèrè ara ẹ. Ìyá tó bí ẹ gangan gangan ò ní jèrè ara ẹ, ká tó wá ní kó máa jèrè ìwọ gangan. Wùnmí, ìwọ Wùnmí gangan wà ní jèrè ara ẹ. Níbi tí wọ́n bá ń wá ọmọ pa òbí ìbọn, ìwọ ni. Wá jẹ́ kí n sọ fún ẹ, tó bá wù ẹ́ kí ọba àlù kó tiẹ̀ lẹ́yìn, nítorí àfẹ́ká láyé ń fẹ́ ná, àrànkáyé dẹ̀ ni òòrùn ràn. Ṣùgbọ́n ìtọ́ ò lè balẹ̀ láyé kó máa nípa, ó máa nípa ni. Torí ìfẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wọn ní sí ẹ, òun náà fi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ bọ́ tó yarí tó ní pẹ́nu wọn rùn. Ó ní kúrò lórí ilẹ̀ àlàyé tó bá ṣéǹjì wa ẹ, tó bá ṣéǹjì wa ẹ. Omi alómilámù, olóbo pọ̀rọ̀ tukọ̀ tó ń ta òbò kiri, ọmọ 24 to 25 years, olóyè burúkú ara ẹ. Onímọ̀bádìí ló sọ ẹ́ di obìnrin, ó dẹ̀ ti mú kódó látọmọ ọdún 10. Àlàáfíà wo ló wá kù lára ẹ̀? Ó máa bàjẹ́ fún ẹni pẹ̀lú ọ̀rọ̀ tó lọ sọ ní Sahara Report. Ṣé o rí respect onípò òní yẹn? Respect onípò òní yẹn, ó dàbí pé àwa jẹ́wọ́ fún ẹ báyìí, a máa Jẹ́wọ́ fún ẹ o, mi ní parọ́ fún ẹ. A máa padà jẹ́wọ́ fún ẹ. Nítorí Lucifer tó pera ẹ, ó máa ṣòfò gbẹ̀yìn ni. Wùnmí, wàá padà ṣòfò. Ohun tí mo ní fún ẹ láṣálẹ́ nìyẹn. Àfi tó o bá ronú pìwàdà, tó lọ bá gbogbo àwọn tó ń tì ẹ́ lẹ́yìn láti fún wa nídàájọ́ òdodo. Wàá dé wàá rí i pé àtàwọn tó ń tì ẹ́ lẹ́yìn, ọba ìlú ni o, gómìnà ìlú ni o, pírẹsidẹ́ǹtì Nàìjíríà ni o, àwọn olórí burúkú ẹ̀ tó ń sọ òbò díẹ̀, tó ń sọ di ìlú, tó ń lu nílùkulù fún ẹ, gbogbo ilẹ̀ jọ máa ṣe sí i. Nítorí nínú private autopsy gangan pẹ̀lú DNA yẹn, ó di dandan a máa ṣe tó dẹ̀ máa ṣe sí i. Mi ní parọ́ fún ẹ. Lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀ ní àṣálẹ́ yìí. Olórí burúkú apanijayé ọmọ Lucifer, ìyá Lucifer, ọmọ Lucifer, olórí burúkú.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello Alhaji, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí, ẹ dẹ̀ kú iṣẹ́ àtàárọ̀. Ọlọ́run á pọ́n wa lérè. Gbogbo wa ní platform yìí, Ọlọ́run á dé ìyànjú wa ládé. Concerning nípa ọ̀rọ̀ ìmọ́lẹ̀, gbogbo akitiyan wa kò ní já sásán lágbára Olúwa. Ẹ ṣé gan ni. Voice message yìí, mi ì rí ààyè wọlé ní second program ni mo ṣe ń send ẹ̀ sí yín nípa ti Prime Boy, nǹkan tó sọ. Ṣe rí nǹkan tó sọ àti gbọ́ tẹ́lẹ̀ lẹ́nu Abóṣìdé tó pòrò ẹ̀ ní Bọ́sẹ̀, tó ní òun lòun sọ pé kí Ìmọ́lẹ̀ àti ìyàwó ẹ̀ kan máa sùn sórí bẹ́ẹ̀dì kan náà, wípé òun kì í sùn sórí bẹ́ẹ̀dì kan náà, àti gbọ́ yẹn. So everybody dẹ̀ ti mọ̀ wípé ọmọ tó wà lọ́wọ́ Wùmí, ìyẹn John 1010, kò kí ń ṣe ọmọ Ìmọ́lẹ̀, because tó bá yẹ kó ọmọ Ìmọ́lẹ̀ ni, kò yẹ kó take ẹ̀ ní this long láti ṣe test fún ọmọ yẹn. Ká ló ti ṣe test fún ọmọ yẹn, òun gan tiẹ̀ máa gbá yín, ọmọ yẹn gan á ní freedom. Àti pé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan kó tó wá pa boyfriend ẹ̀ la máa máa wá. Ṣe rí nígbà tí mo sọ pé partner ẹ̀ ni, tí mo sọ pé kì í ṣọkọ ẹ̀, partner ni, because tó bá yẹ pé ó really ní ìfẹ́ Ìmọ́lẹ̀ tó dẹ̀ jẹ́ ọkọ ẹ̀, kò ní hùwà bó ṣe ń hùwà yìí. Ó deny ọmọ yẹn nígbà tó wà láyé, ó tún deny yẹn nígbà tó kú tán, ó deny yẹn ní oorun tó tí partner àti girlfriend and boyfriend máa ń bára wọn ṣe. Níbi tẹ́ ti máa mọ̀ pé ó ní mission nìyẹn. Bí bàbá Ìmọ́lẹ̀ dẹ̀ ṣe sọ, alẹ́ ẹ̀ wọ́n mọ nǹkan tó pa Ìmọ́lẹ̀. Bó pẹ́ bóyá, òtítọ́ máa lékè. But the best thing ni pé a máa lọ ṣe test tiwa private, a máa ṣe. Mo dẹ̀ wá fẹ́ fàsìkò yìí sọ fún gbogbo àwọn èèyàn, gbogbo àwọn tá à ń dá sétò. Ṣé rí, ẹ jẹ́ ká fi ẹnu ṣọ̀kan, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, kí ọkàn wa kó jẹ́ the same thing, so that bàbá ṣe ń gbàdúrà tá à ń sọ̀rọ̀, Ọlọ́run á gbọ́ nǹkan tá a fẹ́, á gbọ́ nǹkan tá a fẹ́ pé justice la fẹ́. Justice. Ìmọ́lẹ̀ kan lè kú báyìí. Wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, òun náà ti sọ, but eléyìí náà máa fi ṣe àṣemọ. Tó bá jẹ́ pé eléyìí náà máa fi ṣàṣemọ, èèyàn kì í fojú bọ̀rọ̀ gbọ́rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ó máa lè bọ ìgbẹ̀yìn ló máa da. Wọ́n ní adùn ní gbẹ̀yìn ewúro, adùn ló máa gbẹ̀yìn ẹ̀ tó gò bá ń jẹ́ tolúwa. So a gbọ́dọ̀ relent, a dẹ̀ gbọ́dọ̀ give up, because Ìmọ́lẹ̀ ò give up nígbà tó wà láyé, ó try best ẹ̀.
Kò give up. Tó bá give up ni, kò ní máa kọ gbogbo orin tó ń kọ yẹn. Tó bá give up ni, kò ní sọ pé survivor. Ó dẹ̀ lóun ò ní gbà, ó lóun ò ní gbà. Orin tẹ́ dẹ̀ tún play nígbà tẹ́ bá ṣe program ẹ̀ tán, ẹ̀gbọ́n nǹkan tó sọ kínní kan àbókí mi máa lọ wá lyrics yẹn. Ń sọ̀rọ̀ nípa ìyàwó mi, ìyàwó mi ṣó dáa, kínní kan àbókí. So ó ti fi gbogbo nǹkan tó ń ṣe, ó ti fi kọrin. Ó dẹ̀ kọ títí dé the last breath tẹ́ ẹni tó ló sọ yìí pé ẹ̀mí mímọ́ wà pẹ̀lú òun, pé nǹkan kan ò lè bá òun kú, ẹ kò lè já òun láyà, pé ẹ̀mí mímọ́ ó wà pẹ̀lú òun. Mo dẹ̀ sọ pé ẹ̀mí mímọ́ kò ní fi sílẹ̀ tàti tá a máa fi rí justice. A máa rí justice, gbogbo ẹ̀ pátá la máa rí. Wọ́n fẹ́ bọ́kọ̀, ó ti di dandan. Àwárí àwárí ni obìnrin wà nǹkan ọbẹ̀. A máa wárí, a dẹ̀ máa rí. Ọlọ́run á dẹ̀ gbà láàánú dìde. Ẹ dẹ̀ má jẹ́ ká relent kú jẹ́jọ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bùkún fún, ẹ jẹ́ ká support, ká dáwó, because ariwo kọ́ ni music. Ṣé yẹ yín àgbọ̀ fìfo kò dẹ̀ lè máa dún wọ́nrọ́wọ́nrọ́. Wọ́n ní ìdówó láti fi ṣe gbogbo nǹkan tá à ń kà sílẹ̀ yìí. Kò bá ọ̀fẹ́ wá, kò bá ọ̀fẹ́ wá. Nǹkan tó bá dẹ̀ jọ́fẹ́, wọn ò ní káràmásìkí ẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn tí ó wà ní platform yìí, ẹ jọ̀ọ́, àti gbogbo àwọn tó gbé òtítọ́ dání, tó ń nìkan donate owó, ẹ donate. Orí lẹ̀ ń ṣe, àwọn ọmọ yẹn á dẹ̀ rí ìpẹ́ lógo Olúwa sí rere. Ẹ ṣé gan, Alhaji. Èmi ò sọ̀rọ̀ ju eléyìí lọ because 5 minutes péré lẹ fún wa, kò lè gbọ́dọ̀ kọjá 5 minutes. Ẹ bá mi play message mi o. Ẹ ṣé, ó dàárọ̀, wọn ayọ̀ lásán.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó
Alhaji, ẹ kúṣẹ́, ẹ kú àtàárọ̀, ẹ dẹ̀ kú program yìí ní. Lágbára Ọlọ́run, àdúrà wa máa gbà, a máa rí justice fún Mohbad yìí. Ẹ ǹdẹ̀ kí gbogbo àwa táwa lórí platform QH náà, Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Gbogbo àwọn abiyamọ tó jẹ́ abiyamọ gidi tá a jọ wà lórí platform yìí, gbogbo wọn náà máa jèrè ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọmọ wọn ọkùnrin kò ní kan sáárù obìnrin bíi Wùmí o. Bẹ́ẹ̀ lọmọ wọn ọkùnrin, ọmọ wọn obìnrin náà kò ní kan sáárù ọkùnrin tó tún jẹ́ ọkùnrin bíi ti Wùmí náà again lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní já ságbákò káwáyà délé àwọn ọ̀dọ̀ àwọn fámìlì Wùmí o lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn tó jọ́kùnrin, tó jóbìnrin, àwọn àbúrò wa tí ò tí ì marry, Ọlọ́run ò ní jẹ́ tí wọ́n jọ́kùnrin, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ságbákò obìnrin bíi ti Wùmí o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Ṣe rí ibi tí ọ̀rọ̀ justice for Mohbad yìí tó dé dúró yìí, lójú mi ó ti ń jọ ìjà gbogbo àgbáyé pẹ̀lú Nigerian government. Kò ń ṣe Lagos State government nìkan là ń bá jà, ó ti ń di ìjà gbogbo àgbáyé pẹ̀lú Nigerian government. Ó ti yé yín, torí nǹkan tèmi ń wò ni pé ibi tọ́rọ̀ dé dúró yìí sàn yẹn, a ní láti pray fún wọn dáadáa. Sàn new sàn yẹn, torí pé ọwọ́ tó ń mú wọ́n wà active, wọ́n lè fẹ́ ṣiṣẹ́ yẹn ni. Àṣeyọrí náà dẹ̀ máa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo àwọn àtìlẹ́yìn abiyamọ ayé yìí. Àṣeyọrí la máa ṣe náà máa ṣe nípa ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ó ti wọ́n wà very very active. In fact, mo fún wọn ní kudos, mo fún wọn ní kudos. Wọn ò ní ṣàṣetì, àṣeyọrí náà máa ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí lágbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, justice for Mohbad yìí ó ti dàbí gbogbo àgbáyé versus Nigerian government versus Nigeria, not Lagos State government, Nigerian government, torí pé Tinubu, bàbá Tinubu, wọn ò lè sọ pé àwọn ò gbọ́ sí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Sanwó-Olú tó kọtí ikún Kò ṣe pé kò mọ nǹkan tó yẹ kó ṣe, ṣùgbọ́n torí pé àwọn tọ́rọ̀ yìí kàn, wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mu ni. Sọ ẹni àwọn yẹn dẹ̀ ti ń kọrin sí wọn létí pé ẹ dákun o, èèyàn lẹ́ni ní mú sàn kó mu kíkan o, ẹ jọ̀ọ́ o, àjọ gbọ́dọ̀ Jìmọ̀ ológbò lẹ́sẹ̀ o, ó dọwọ́ yín o. Orin tẹ́ni ẹ tó ń kọ sí àwọn gọ́ọ̀mẹ̀ntì létí nìyẹn, tí wọ́n fẹ́ ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run jù wọ́n lọ. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí béèrè again pé ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣé kò ń ṣe pé wọ́n ń bínú sí bàbá Mohbad? Ṣé kò ń ṣe pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń bínú? Mo gbàgbé kí n sọ lórí live program ni. Ṣé kò ń ṣe pé wọ́n ń bínú sí daddy Mohbad? Kó má jẹ́ pé bóyá torí pé wọ́n lọ ń gba SAN lẹ́yìn wọn, torí mo gbọ́n bì kan tán ní daddy Mohbad pé wọ́n pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò pick call. So ìyẹn ó tún bá fún mi somehow, ó ti yé yín. Ṣùgbọ́n wọn pé lágbára Ọlọ́run, àwa la máa borí. Justice for Mohbad yìí, a máa rí justice inshallah, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀fọ́ náà, ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà.
Hello, Alhaji, our president and vice president. Mo kí yín o, ẹ kú iṣẹ́ o. Olúwa máa fún yín ṣe o, á rọ̀ yín lọ́rùn o. Mo ti try kí n lè wọlé. Mo rí i pé ẹbí yìí ó túbọ̀ ń extend sí ni. Kò dẹ̀ tí ì fẹ̀ tó o, kò tí ì fẹ̀ tó, a máa máa pọ̀ sí ni. Lágbára Ọlọ́run, níbi gbogbo tí àwọn èèyàn ti ń pè wọlé, ilé-iṣẹ́ yìí á tàn débẹ̀ o, á fìdí múlẹ̀ débẹ̀. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni wípé ìyáàfin Chief Judge Ọ̀ṣun State, òun náà ló ṣì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyáàfin Adépèlé Òjó. Mo tún kí wọn lẹ́ẹ̀kan sí i, mo sì gbàládùra fún wọn wípé wọn ò ní fojú sunkún ọmọ wọn. Ikú oró tó pa Timothy, Ọlọ́run ní jẹ́ kó tọ́ sí ìran wọn, torí ẹni tí ìyá yẹn bá fà ń gbà yẹn, olówó ló dùn ni, ṣùgbọ́n kò jẹ́ kí owó ẹ̀ kó wọ ojú òun. Ó ṣe ìdájọ́ òdodo, ó gbọ́ tẹnu oníwá, ó gbọ́ tẹnu ẹlẹ́yìn, ó sì ṣe ìdájọ́ òdodo. Ṣùgbọ́n mo gbọ́ pé obìnrin náà ni jọ́ọ̀jì tó wà ní coroner inquest yìí, ó wá ń ṣe ẹjọ́ abiyamọ, ó ń ṣe ẹjọ́ ọmọ bálabàla bí eléyìí. Orí ọ̀rọ̀ Spending ni mo ti fẹ́ mu. Ọjọ́ tí Spending sọ̀rọ̀ ní court, bọ́mọ yẹn ṣe gbẹ́nu lé ọ̀rọ̀ orí bíríìjì Èbúté ni màmá yẹn divert mind ẹ̀ síbòmíì. Ó divert ẹ̀, ó kó ọ̀rọ̀ yẹn sí ọmọ yẹn lẹ́nu, kò jẹ́ kó sọ̀rọ̀ yẹn. Ó fẹ́ sọ̀rọ̀ tó nǹkan tó ṣẹlẹ̀ ní bíríìjì Èbúté yẹn nígbà tán ní pé Mohbad fẹ́ ju pé òun á ju ọmọ yẹn sí odò. Màmá yẹn ó kọ̀ tiẹ̀, kò jẹ́ kó sọ̀rọ̀ yẹn, ó divert mind ẹ̀ kúrò ńbẹ̀, ó kó sí lẹ́nu. Same thing nígbà tí Prime Boy ń sọ̀rọ̀. Ìgbà tó sọ̀rọ̀ débi wípé ẹ̀ẹ̀kan ni ọ̀rẹ́ òun bá Wùmí ṣe pé báwo ló ṣe wá ní pé oyún ni. Wọ́n ní jọ́ọ̀jì yẹn ní pé kó mọ̀ mẹ́nu wá bẹ̀ bọ̀ news à ń wá Ó tákù màmá yẹn pé kó jẹ́ kó sọ ọ̀rọ̀. Bóyá tó bá jẹ́ pé san lọ́ọ̀yà Situ wà ń bẹ̀ ńgbà tí Sprend sọ̀rọ̀, bóyá ìbá takò kó jẹ́ kó sọ tẹnu ẹ̀. Àwọn òtítọ́ ọ̀rọ̀ kan wà tí ìyá yẹn tó ti mọ̀ tó wá kó sí àwọn tó ń rojọ́ lẹ́nu tí ò fẹ́ kán là mọ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo àgbáyé, lẹ́ẹ̀kan sí a tún dúpẹ́ lọ́wọ́ Prime Boy. Eléyìí tó sọ yìí náà ló ń jóun, eléyìí tó ń sọ yìí òun náà ló ń jóun, torí ọ̀rọ̀ DNA, bàbá Mohbad dẹ̀ tẹnumọ́ pé tóun bá rí ìdí DNA, wọn á mọ ibi tí kú ti gbà tó wọlé sí ọmọ òun lára. Ṣùgbọ́n àwọn alágbára wọ́n dọwọ́ bò ó, wọ́n ń dí ọ̀nà yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Prime Boy. Ó ti sọ nǹkan tí ó ti analysis ló kù lórí wípé ọmọ ọ̀rẹ́ òun ti mọ̀ wípé òun kọ́ ló lọ́mọ. Gentility ló kó bá Mohbad débi tó dé yìí, torí ọkùnrin wo náà lè máa bá ṣe irú nǹkan tí Wùmí ń ṣe under his roof, kí wọ́n ọkọ̀ jà? Mo mọ̀ pé òun náà ló máa ń fa ìjà yẹn kó lè ráyè lọ sí òtẹ́ẹ̀lì lọ pàdé àwọn àlè ẹ̀. Mo mọ̀ wípé òun ló máa dá ìjà yẹn sílẹ̀ kó lè ráyè lọ sí òtẹ́ẹ̀lì lọ pàdé àwọn àlè ẹ̀. Bí bàbá Mohbad ṣe sọ wípé àlè Wùmí, àwọn àlè Wùmí ló pa Mohbad, which is true. Ọjọ́ tí wọ́n wá lé Mohbad tán, wá nà mọ́bi tó ti lọ ṣeré, tó ti lọ ṣe show, táwọn ọ̀rẹ́ ẹ̀ gbé tó ń pariwo lọ, òun rí Cynthia ń bẹ́ o, Cynthia wà ń bẹ̀, Cynthia wà ń bẹ̀, Cynthia wà ń bẹ̀. Fídíò yẹn lọ fara, ó lọ káàkiri. Cynthia wà ń bẹ̀, Cynthia wà ń bẹ̀, òun rí Cynthia ń bẹ̀. Cynthia tán jọ kúrò ńlé, ó lóun rí níbi tán ti wá nà mọ́ ibi tó ti lọ ṣe show lọ́jọ́ yẹn. Táwọn ẹgbẹ́, àwọn ọ̀rẹ́ ẹ̀ ní pé àwọn ẹgbẹ́ tán ní pé hospital náà ń gbé lọ ńgbà tẹ́rù yẹn ń bà á. Ó pariwo, "Cynthia wà ń bẹ̀, Cynthia wà ń bẹ̀." Òun rí Cynthia, Cynthia wà ń bẹ̀. Àwọn àlè Cynthia ló wá na Mohbad mọ́bi tó ti lọ ṣe show. Ṣe rí ọ̀rọ̀ Cynthia, bàbá Mohbad ti ní pé ká má fi alọ́ba mórúkọ ẹ̀. Àwọn wèrè kan dẹ̀ tún ti ń jà fún Wùmí sìn pé Mohbad ló fún Cynthia ní alọ́ba. Ta ló ń já lọ́ba? Ta ló ń jẹ́ Mohbad? Nǹkan tí mo mọ̀ ní wípé ẹnìkan ti sọ̀rọ̀ pé ẹnìkan sì máa commit suicide nínú ìrìn àjò yìí, tí mo mọ̀ wípé Wùmí lẹni àkọ́kọ́. Kí Wùmí lè la tí Wùmí lanu ẹ̀ gbàgà wípé òun ò mọ̀gbà tán sì kú ọkọ òun, ṣé ebúra ẹ̀ ló ju àdó àti aṣọ tó ní protection nẹ, tó lóun ò mọ̀gbà tán sì kú ọkọ òun, tó ní bàbá ọkọ òun, òun ló wà arrange gbogbo bọ́n ṣe sin òkú. Ó ti gbàgbé wípé ìgbà tán pa Mohbad mọ́lé tán, ó ti gbàgbé pẹ́nìkan ló ẹ̀ ń bá àmú ẹ̀ tí bàbá yẹn ò mọ̀, tí ò pe bàbá ọmọ. Ó ti gbàgbé ìyẹn. Mo mọ̀ wípé Cynthia ló máa para ẹ̀, òun ló máa para ẹ̀. Ogún ológun tó fẹ́ àyà mọ́, tó gbà wípé òun ló máa jogún Mohbad, irọ́ ló pa. Cynthia ló máa pa, òun ló máa para ẹ̀, torí ẹ̀sìn yẹn á pọ̀ fún un. Lẹ́ẹ̀kan sí ẹ̀, à ń sọ fún bàbá Mohbad kán lọ́ọ́ fọkàn ara wọn balẹ̀, torí Ọlọ́run wà lójú ìjà, ó dẹ̀ ń gbé wọn níjà. Kán máa dúpẹ́ wípé Ọlọ́run ń gbé wọn níjà. Ẹni pé mo tẹnu mọ́, gbogbo àgbáyé ló wà lẹ́yìn wọn gẹ́gẹ́ bí ẹbí wọn sìn àwa tá a rí wọn rí. Kán máa dúpẹ́ wípé wọ́n ní ènìyàn, wọ́n ní Ọlọ́run lẹ́yìn, wọ́n dẹ̀ ní ènìyàn lẹ́yìn. Wọ́n ní pé ó ń rẹ̀ wọ́n, ẹ bá wa sọ fún wọn kán má jẹ́ kó rẹ̀ wọ́n o. Àsán wípé Olúwa, ṣé àwọn èèyàn mi ló tẹ́lẹ̀ yìí? Olúwa ò ṣeun. Àwọn àṣírí tó ń tú, Ọlọ́run ló ṣe.
Kán máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ò ṣeun, nítorí pé mo mọ̀ wípé Ọlọ́run á gba ìjà mi jà. Kán fi ọkàn wọn balẹ̀, kán so etí aṣọ wọn mọ́ ti Ọlọ́run. Lágbára Ọlọ́run, justice máa wáyé. Ó lè pẹ́, ṣùgbọ́n eléyìí wọn lè mú jẹ, wọn lè mú jẹ. Gbogbo àwọn tán dẹ̀ tán ṣèpàdé tán ní pé òkú Mohbad ó ti wà decomposed, ayé wọn máa decomposed, ayé ọmọ wọn máa decomposed, ìran wọn àtìrandíran ìran wọn máa decomposed, nítorí pé òkú ọdún 5, òkú ọdún 1, òkú ọdún 5, òkú ọdún 10. Bàbá Mohbad náà sọ bẹ́ẹ̀ pé ọ̀rẹ́ òun tó jẹ́ dókítọ̀, pé bó ṣe egungun lásán náà lọ ṣe autopsy ẹ̀, wọ́n á mọ nǹkan tó ṣe tó pa ẹni yẹn. So eléyìí tán ń ṣe yẹn, àpò ara wọn náà ṣe sí. Àwọn ìjọba Nàìjíríà lójúmọ́ àti gbẹ̀yìn nítorí ọ̀rọ̀ Mohbad. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá lóore ọ̀fẹ́, màá gbọ́ message mi.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Alhaji Quadri, ẹ káalẹ́, àkùṣe àtàrọ̀. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Wùnmí lọ sọ sí Sahara Reporter pé bàbá Mohbad ń jẹ́ kí wọ́n rí èsì autopsy, bí ó tètè lọ sin ọmọ ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ yẹn, wáì tí Wùnmí ò fi jáde sọ̀rọ̀ láti ìyèjọ́ ọjọ́ yìí, tó wá di pé ńgbà tí wọ́n gbé fake autopsy result wá lẹ́gungun ẹ̀ ṣẹ̀ wá le, tó ṣẹ̀ wá lọ sí Sahara Reporter? Àbẹ́yìn notice pé for some months nísìn, ẹ gbóhùn mi kó jáde sọ̀rọ̀, bóyá sí bàbá Mohbad ni o àbí sí anybody ni o. Even gbogbo ìgbà tí Kàrímọ́ ń blast ẹ̀, ẹ rí i pé kò fọhùn síta. Bọ̀gbà tí assignment tán ṣe tó ti done ní tó fún ní effrontery nìyẹn. Àwọn tó ń sponsor ẹ̀ lọ́wọ́ àtì pẹ̀lú bàbá Fálànà bóyá lọ dé ládé, kò lọ Sahara Reporter, kò sọ pé báyìí báyìí. Ṣé wọn ti gbàgbé pé ńgbà tí Mohbad kú, tí bàbá yẹn débẹ̀, first èsì tó fún bàbá Mohbad ni pé ẹ yẹ ẹgbẹ́ ọmọ yín kẹ́ ẹ lọ rò? Ṣó fẹ́ dínà pé òun ò sọ bẹ́ẹ̀? Ìwọ tó lè wo tuntun tó sọ bàbá ọmọ tó kú pé ó yá, ẹgbẹ́ ọmọ yín lọ sílé kẹ́ ẹ lọ sí, kẹ́ ẹ lọ rò, òun náà ló tó jáde sí pé nítorí pé tètè lọ sí. Àbí ṣó máa lóun ò sí mbẹ̀ nígbà tí bàbá Mohbad délé tó bọ́mọ ẹ̀ lẹ́nu staircase, tó gbé lọ sí station, tí station ò fún wọn ní police report? Bàbá yẹn tún lo wisdom àgbàlagbà, ó tún lọ sí mortuary. Mortuary ò tún wọn ò tún attend sí wọn, simply nítorí pé wọn ò fún wọn ní police report, wọn ò dẹ̀ fún wọn ní doctor's report. Ikú tó pé death ẹ kí ni ikú tó pa ọmọ yẹn, mortuary náà reject ẹ̀. Ṣé kó wá gbé òkú lọ sínú yàrá ẹ̀ kó lọ máa yán jẹ ni? Òkú ọmọ, láìsòkú bàbá, láìsòkú ìyá, láìsòkú ẹ̀gbọ́n, òkú ọmọ ọmọ ẹ̀. So kí ni ṣé òun tó jáde tó lọ sọ̀rọ̀ sórí ẹ̀ pé ṣá? Bàbá ló ní ó jẹ́ káwọn rí èsì tó sáré lọ sin ọmọ. Ah, mo bẹ̀rù Nàìjíríà o, mo bẹ̀rù Nàìjíríà. Bọ̀ ìkọ́kọ́ lè máa kọ́ sọ fún wọn àti Wùnmí o, àtàlè tó ń yànṣẹ́ tó ń lọ lu Mohbad káàkiri, àti gómìnà Lagos State o, àtàwọn tó lọ́wọ́ nù kú Mohbad, kọ́kọ́ máa sọ fún wọn èpè kan rántí o, kò sẹ́ni tó ṣúọ̀ fún o. Òun alẹ́ tó máa sùn kò dájú pé wọ́n máa dọ̀la o. So, kò sẹ́ni tó ṣúọ̀ fún anybody ló lè lọ at any time. Tó bá ń rò yẹn, kàn ṣe the needful, kàn ṣe the needful. Ibi tí màá parí ọ̀rọ̀ mi sí nìyẹn. Ẹ ṣé gan, ó dàárọ̀.
Hamzat, ẹ ààrẹ gbogbogbò, ààrẹ one, ààrẹ QH Radio àti igbákejì ààrẹ Akínyìn o, ẹ̀kú ètò ìní o. A gbìyànjú títí títí láti pè wọlé, àríléwọ́ o, ṣùgbọ́n it is well. Ẹ ṣé o. Ìyálòde Amẹ́ríkà ló ń sọ̀rọ̀. Ẹ ṣé oyè mi èní o. Ẹ àwa náà máa gba award wa, ó ti lọ o. Ẹ jẹ́ ká mọ àwọn bills tẹ́ bá máa fún wa, torí pé kí ni oyè tí ò bá ní certificate kì í ṣe oyè o. Àwa fẹ́ award wa ní certificate wa, so a fẹ́ award wa, dẹ̀ fẹ́ gbogbo ẹ̀ kó ṣe o. Ah, mind o. Ṣé Ọ̀túnba náà sọ pé ó ti lọ lẹ́ẹ̀kan? Èmi náà sọ pé ó ti lọ o. Ibi rere ló máa lọ sí o. Ọ̀rọ̀ Prime Boy, Alhaji, àdúpẹ́ lọ́wọ́ Prime Boy. Ọmọ ni, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni Prime Boy. Ó ṣe é, kò gbọ́dọ̀ sọ ju tó sọ yẹn náà. Ṣe rí ọ̀rọ̀ private autopsy, lágbára Ọlọ́run a máa ṣe, bàbá Mohbad máa ṣe. Gẹ́gẹ́ bí grandma ṣe sọ pé ó yẹ kó ti ní plan B yẹn lẹ̀ lóòótọ́. Ṣe rí lọ́ọ̀yà Òdùmọ̀sùn àbí kí náà nìyẹn ń jẹ́, kó tiẹ̀ ṣe step aside ná, kó jẹ́ kí bàbá Sanṣítù yẹn kó jẹ́ kó ṣiṣẹ́ yẹn débi kan fún wa ká mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣe rí, èmi sọ ọ̀rọ̀ kan mọ́dẹ̀ yìí ń tún sọ. Ọba Nebukadnessari, tí ò bá jẹ́ wípé òun gan ti lè ti lọ ṣe private DNA ọmọ yẹn kó confirm pé ọmọ òun ni. Náà tó yẹ ti confirm pé ọmọ òun, àá àwọn onígbà onígbọ̀wọ́, àwọn ọba onígbọ̀wọ́ àwa tẹ̀, kò lè jẹ́ kí Wùmí wọlé, kò lè jẹ́ kí Jezebel lọ lásán bẹ́ẹ̀ yẹn, kò lè jẹ́ kí Jezebel parun. Ṣùgbọ́n òun ti wá gbàgbé wípé rírò ń tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá pa èèyàn, tó ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, bó ti wù kó pẹ́ tó lórí èlé pẹ̀, ẹ̀jẹ̀ tí ẹ̀gan wọn á fi kó ètùtù ilẹ̀. Ihun tó wà nílẹ̀ yìí, Wùmí ò ní lọ láláìsàn tó ṣẹlẹ̀, kò dẹ̀ ní lọ láláì jẹ̀yà. Nebukadnessari náà tó jẹ́ wípé tó bá jẹ́ lóòótọ́ gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ń tọ́ka sí ló mọ̀ nípa ẹ̀, ihun tó gbẹ̀yìn ti inú Bíbélì náà ló máa gbẹ̀yìn. Àárín èèyàn ló ti ń jẹ, ló ti mu, tó bá yí àárín àwọn ẹranko ló ti ń jẹ, ló ti máa máa jẹ, ló ti máa máa mu. Ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ jọyàn lójú. Ẹni bá mọ̀ kọ́mọ yẹn tó kú, kí di méjì Mohbad tó kú, á mọ̀ wípé bọ̀bọ̀ yẹn ní life. But nísìn ẹ̀yẹn lọ́wọ́ current outing ẹ̀ tó máa ń lọ nà, ẹ rí i pé kò ní life, kò kí wà ṣẹ́fù bíi ti tẹ́lẹ̀ mọ́. Even àwọn èèyàn gan, ojú tán fi ń wò ó, ojú olòṣì ẹlẹ́lẹ́yà ni. Kò kàn lè ṣe kó má lọ àwọn òde kọ̀ọ̀kan ni. Tẹ́ bá notice, ẹ rí i pé kò dẹ̀ ṣe fúlágá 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 láwọn òde kiri mọ́, torí pé kí ni? Stigma yẹn ti wà lára, ìtìjú àti ìdọ̀tí yẹn ti wà lára. Èmi kàn mọ̀ wípé bó ti wù kó pẹ́ tó, ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láláì díje. Ṣe rí, èmi ni ti àwọn Lagos State Governor àti medical health àti gbogbo wọn, irú kọ̀ọ̀kan kan, wọ́n jọ ń bu àṣírí ara wọn ni. Ṣé ẹ rò pé tó ṣẹlẹ̀ nígbà EndSARS yẹn mí ní yé sọ, òun náà cover Lagos State ní nàún, so Lagos State náà ò ní filẹ̀ kóun náà kó go down bẹ́ẹ̀ yẹn nàún. Ṣùgbọ́n ó ti wá gbàgbé pé ìrùkẹ̀rẹ̀ àti ọ̀pá àti iyùn ọrùn wọn òun ni staff of office. Tó bá ti gbà á lọ́wọ́ wọn, wọ́n ti di who they is, who they are. Bó dẹ̀ ti wù kó pẹ́ tó, Mohbad ti sọ, ó gbọ́ ọ̀rọ̀ ẹ̀ máa ṣẹ̀. Ó láwọn èèyàn máa sọ good àti bad òun àti sọbi tó gbà jẹ̀bi. Akàndẹ̀rò pé ó jẹ̀bi ni, ṣùgbọ́n ẹ rántí wípé ọ̀rọ̀ ọmọ yìí náà lásán kọ́ o. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí iyì ẹ̀ bá ṣí, tí iyì ẹ̀ bá sọ, òun lẹni tó máa ń sọ̀rọ̀. Iyì ẹ̀ ṣí, iyì ẹ̀ sọ níjọ́ tó pe ọ̀rẹ́ Prime Boy tó ń sọ̀rọ̀ fún. Ọ̀rọ̀ sì wà nínú Prime Boy o, tọ́rọ́ sì ó mọ̀ pé ọ̀rọ̀ yìí wà nínú bọ̀bọ̀. Ó fi àṣírí yẹn hàn án, ó fi àṣírí sí bọ̀bọ̀ yẹn lọ́wọ́. Ẹ jẹ́ káyìí máa bá a lọ. Wùmí mọ̀ wípé wàhálà ń bọ̀, pé ó ti ń sọ àṣírí fún ọmọ yẹn. Òun ni Wùmí ṣe tẹ̀lé wọn gangan jọ yẹn. Ọ̀ kó jẹ́ wípé wọ́n fẹ́ parí iṣẹ́ yẹn pé Wùmí tẹ̀lé máa wá jẹ, because báwo lẹ ṣe máa máa lọ tínú yín dùn tẹ́ ń ṣeré lọ, tó máa kàn déédéé gbọ́rọ̀ obìnrin wọlé, tó máa bẹ̀rẹ̀ sí ní bá fa wàhálà ibi tó ti ń bàjá yẹn. Ọmọ àlè tán pé ọmọ yẹn kan tó trigger Wùmí nìyẹn pé ah, ọmọ àlè, ó tún pọ̀ ọmọ ẹ̀ lọ́mọ àlè. Good, wọn ló pe bàbá òun, sọ fún bàbá ẹ̀, ọmọ ọba tó ń pè lọ́mọ àlè. Wọ́n ti gbàgbé pé ọmọ àlè lọ́mọ àlè máa máa jẹ́ ọmọ tó jẹ́ pé lè gbé dé àfihàn kó má lọ́dún kan bẹ́ẹ̀ kó kú dànù. Àwọn tó ṣáájú ẹ̀ ń bẹ̀ dà ọkùnrin for that matter. Ẹ̀ èṣù orí ìta tó wà ń bẹ̀ ṣó tí kú òun bẹ̀ ni.
Wùmí kàn ń yọ̀, ó ń yọ̀ ogún ológun, kó gbọ́mọ lọ fún ọlọ́mọ, kó gbógun ológun lẹ̀ fún bàbá ọmọ tó pàjẹ́. Ó ṣáà lè pọmọ ẹ̀, kó tún gbógun ọmọ ẹ̀, kó gbọ́mọ lọ fún ẹni tó lọ́mọ náà, kí gbogbo tó ń rùn yìí tán. Olè ló ń pa Wùmí. Ó fẹ́ gbọ́ ọmọ tibí kọ́ ló lọ́mọ. Ó mọ̀ pé nǹkan ló lọ́mọ, ó mọ̀ pé nǹkan ló lọ́mọ, bọ̀tọ̀ ogún di méjì ló wọ̀ lójú. Ogún yẹn pọ̀ ńlẹ̀, owó dẹ̀ tún ti wà ńlẹ̀. Ṣẹ́ni lẹ́yìn tọ́mọ yẹn kó, owó ẹ̀ ti pọ̀. Account bo lowó wá wà? Níbo la mọ̀ tówó yẹn wà? Ọ̀bẹ̀mùbẹ́mú gan yìí máa kà tó bá yà, torí ńgbà tí iná Ọlọ́run bá máa dáhùn lára ọ̀bẹ̀mùbẹ́mú, ọ̀bẹ̀mùbẹ́mú gan sì máa sọ̀rọ̀. Ìtẹ̀mí ní kí n sọ nìyẹn o. Ọlọ́run á ṣàánú, Ọlọ́run á gbà fún wa. DNA is a must o. Ta ni bàbá baby? DNA is a must. A máa ṣe DNA. DNA la máa ṣe, á ṣe DNA, á dẹ̀ ṣe private autopsy. A mọ̀ pé kà náà làwọn tá a fẹ́ fẹjọ́ sùn, à ń fẹjọ́ kà ń sùn kà ní Nàìjíríà. Àfikọ́ lọ́wọ́n ọba kó gba àkóso. Èmi pray pé Ọlọ́run á fún wa ní justice o. Justice for Mohbad, justice for all. Ó dàárọ̀ o. Ẹ ṣé. Oyè wa yìí ní o. Ìyálòde Amẹ́ríkà ló ń sọ̀rọ̀. Oyè amọ́rí gbogbo wa, oyè náà kó lè wa ó di kóló.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú.
Hello Alhaji, ẹ kalẹ́, ẹ kú ètò, Ọlọ́run á máa gbà fún yín. Àsìkò tí justice ó bá dé, ẹ nífẹ̀ẹ́ mi ara yín di o, ẹ nífẹ̀ẹ́ mọ́ àwọn ọmọ yín di. Gbogbo àwọn sàbí tí ń bá yín ṣiṣẹ́, tí wọ́n bá yín tukọ̀ bó ṣe ń lọ, bó ṣe ń dún, tá à ń rí gbọ́ ní QH, ẹnìkankan ò nífẹ̀ẹ́ mi wọn di pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn olólùfẹ́ yín náà tá à ń gbọ́, èmi ẹnìkankan ò ní lọ sí pẹ̀lú ògo Ọlọ́run. Àwa ní fi kú mọ yẹn ara wa o. Mo máa ń sọ̀rọ̀ yín gbogbo ìgbà, ẹ máa gbọ́ díẹ̀ tó bá yá. Mo ti ń gbìyànjú láti pè látàrọ̀, but èrò pọ̀. Ọlọ́run kún wa, ojú òní ti wa. Yorùbá ní ọ̀rọ̀ tó bá ju ẹkún lọ, Yorùbá ní ẹ̀rín níyàn fi rin òun lọ́rọ̀ bàbá Mohbad. Àánú wọn ṣe mí, tèmi wà lára mi ò bọ̀. Mo sunkún fún bàbá yẹn pẹ̀lú ohun tí mo gbọ́ tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lórí voice note yẹn. Ohun ìbànújẹ́ gidi ni bàbá yẹn wà. Ẹ wá ń lérò pé gbogbo àwọn tó wọ́n ṣe kínní, Aláàjì, kódà ká má ṣépè fún wọn, ká má ṣépè fún wọn. Ṣé àwọn gangan ṣépè ò ti bá wọn, Aláàjì? Gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nùkú Mohbad, kódà ká má ṣépè, inú ìnira, ìbànújẹ́ tí bàbá yẹn wà gangan, ìpè ti bá wọn. Mo sọ nọ̀rọ̀ mi jẹ́ nìkọ́rọ̀ mi má pọ̀. Mo ní Mohbad competition sí stations, ó fi ọbẹ̀ Ẹlẹ́gùṣí sínú ẹ̀. Ìbátan pé Sam Larry, Sam Larry sọ pé ó jẹun lówó lòun ṣe ń nà. Ṣé ó jọ ọbẹ̀ Ẹlẹ́gùṣí náà lówó ni? Tẹ́ bá rántí níjọ́ tí mo pè wọlé, mo sọ statement yìí. Ṣé ọba Ẹlẹ́gùṣí náà fẹ́ sọ pé Mohbad jẹun lówó ló ṣe ní kí wọ́n máa nà kiri, kí wọ́n gbẹ̀mí ẹ̀? Ṣé ó jọ ọba Ẹlẹ́gùṣí lówó ni? Tí ó bá ṣe pé there is something behind tó hidden tí ó hàn sẹ́nì kankan, ó ṣeé ṣe kó jẹ́ ọ̀rọ̀ Liam náà ni. Wáyé tó ṣe jẹ́ pọ́jọ́ tí Prime Boy wálé tí Mohbad sọ gbogbo àṣírí n tó ń bẹ lẹ́mìí ẹ̀ tí ò lè bẹ́ẹ̀ nìkan sọ, ó ṣe jẹ́ pọ́jọ́ ẹni Wùnmí wá tẹ̀lé Mohbad lọ sí show tí ò kí ń lọ tẹ́lẹ̀. Ìkejì, mo sọ fún yín jọ ẹ̀ tẹ́ ẹ bá gbàgbé, mo ṣe é ṣe ká pé Wùnmí mọ̀ọ́mọ̀ dá wàhálà lẹ̀ láàrin wọn àti Prime Boy, láàrin Mohbad àti Prime Boy, kí Prime Boy lè excuse wọn, látara pé ó ṣeé ṣe kó ti mọ̀ pé Prime Boy fẹ́ mú Mohbad lọ sọ́dọ̀ àbúrò ẹ̀, ibi tá àbúrò Prime Boy ti fẹ́ ṣe birthday, ló jẹ́ kó dá wàhálà lẹ̀ kí Mohbad má bàa lọ, kó lè ráyè carry out operation lórí Mohbad. Kí ló dé ayé ẹsẹ̀ mẹ́fà ẹ́ ó wá bọ́ sórí Sahara Report, wá parọ́ sọ fún bàbá bàbá jẹ́ kán rí autopsy, good result autopsy. So definitely wọ́n mọ̀ pé tó ń mú wá ní tí ò fẹ́ gé ni. Alájì, mò ń sọ fún yín lálẹ́ yìí pé wọn ò ṣe autopsy kankan. Ṣàkàràmọ̀jẹ́ gbogbo tó ń ṣe bí Bukky Jesse náà ti sọ, ó ní wọn ò ṣe autopsy. Bàbá, wọn ò ṣe autopsy kankan. Alájì, ẹ má ká tanra wa, wọn ò ṣe autopsy. Ṣebí wọ́n dé Wùnmí tó ń dá bàbá lẹ́bi sí, ṣebí wọ́n dé station, ṣebí police report wà lọ́wọ́ Wùnmí tí ò fi police report lẹ̀, kò ṣeé sọ ẹ mọ́ interview. Ṣebí wọ́n dé mọ́ṣúárì, Wùnmí ò fi police report lẹ̀. Ṣé kí bàbá ṣé kó gbókùn Mohbad sílé kó máa wòran ni? Ẹ́ ṣé kó gbókùn Mohbad sílé ni? Wọ́n bàbá ní bàbá wọn wá ń po bàbá ní bàbá ní ìfúnpọ̀ torí kápẹ́ńtà tí ò lẹ́nìkan bò tó bá lẹ́nìkan, bàbá ó lọ lọ́hùn.
Ó lọ́lọ́run kò dáa. Wọ́n ń dààmú bàbá yìí púpọ̀ jù, kò dẹ̀ dáa, kò dáa. Gbogbo ohun tí Prime Boy sọ lẹ́nu ní court, ẹni tó bá sọ pé kò sọ tó ìgbọ́nà tó fẹ́ kó sọ lé ẹ̀jẹ̀ Mohbad kankan tó jẹ́ àdúrà tí ò wá sàn kankan kan. Gbogbo ẹ̀bẹ̀ tí Mohbad ń bẹ àdúrà ni pé ṣé mo pọ́n ti kìlọ̀ fún wa pé ẹnikẹ́ni tó bá sọ jáde, wọ́n máa pa. Ẹ̀bẹ̀ tó ń bẹ àdúrà pé jọ má sọ̀rọ̀ o, má jẹ́ kí wọ́n pa ẹ́. Ìyá Mohbad ò lè sọ pé òun mọ̀ kú tó pa Mohbad. Àdúrà ò lè sọ pé òun mọ̀ kú tó pa Mohbad. Wùnmí ò lè sọ pé òun mọ̀ kú tó pa Mohbad. Dàrósì ò lè sọ pé òun mọ̀ kú tó pa Mohbad. Wáyé tán ṣe wá ń divert àbámi ọ̀nà ìbámi àdúrà ni Dàrósà ni tó bá lọ tún láǹsìn á tún di Wùnmí. Wáyé tí wọ́n fẹ́ máa darí àwọn ọmọ Nàìjíríà, tó fẹ́ máa fàkókò wa ṣòfò? Wọn dẹ̀ fàkókò wa ṣòfò, àkókò ara wọn fi ṣòfò. Pẹ̀lú ògùn ọlọ́yin pèsè tí ń wà ní wọn. Kàrímà àti Wùnmí àní wọn ò gún régé. Èmi ò bá rọ̀ yín kí n bẹ̀ yín, mo fẹ́ mẹ́lẹ̀ wá bí àbá ni. Tẹ́ bá tún lè dọ́gbọ́n pé Kàrímọ́ kẹ́ ẹ dọ́gbọ́n ṣe interview fún lásìkò yìí tí pé inú ẹ̀ ń rọ̀, ó ti kórìíra Wùnmí lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ṣe ká tún rí ọ̀rọ̀ kan sí méjì gbọ́ lọ́nà ẹ̀, àbí kẹ́yìn kankan tún bá lè pè lẹ́yìn ní kọ̀rọ̀, kẹ́ ẹ dọ́gbọ́n bá sọ̀rọ̀, kẹ́ ẹ gbọ́n tó máa sọ. Èmi mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, justice for Mohbad a máa rí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé sà.
A jẹ́ pé tó bá di ní ọ̀la lágbára Ọlọ́run, á tún máa tẹ̀wájú lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tí a pè ní People's Opinion. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa láti bẹ̀rẹ̀ dé òpin, a dúpẹ́ lọ gbogbo yín pẹ́ ṣé o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, ó dàárọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.